Let's lift our voice and bless the Lord and thank Him and appreciate Him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run fún oore ńlá èyí tí Ọlọ́run ń ṣe yìí, fún oore ńlá èyí tí Olódùmarè ń ṣe yìí, fún oore ńlá èyí tí Bàbá ń ṣe, fún oore ńlá èyí tó tinú tó ń ṣe nínú ayé ọmọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Olúwa ṣeun. Let's lift our voice and bless the Lord. Ó ń fẹ́ ọpẹ́ yẹn. He want our thanksgiving. Ó ń fẹ́ ìyìn yẹn. Olúwa ń fẹ́ ọpẹ́ yẹn nínú ayé wa. He want us to thank him. Ó fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ó fẹ́ ká jẹ́ ọlọ́pẹ́. Ó fẹ́ ká jẹ́ ọlọ́pẹ́. Ó fẹ́ ká jẹ́ ọlọ́pẹ́ níwájú Olúwa láàárọ̀ yìí pé Olúwa ṣe fún ìrìn àjò ayé mi níbi tó bá ayé mi dé. Ọba tí ò jẹ́ ojú tì ọ́, ọba tí ò jẹ́ ó dẹni àgbégbè. Let's thank him. Ní gbogbo ọ̀nà ló fẹ́ ká dúpẹ́, ní gbogbo ọ̀nà ló fẹ́ ká dúpẹ́, ló fẹ́ ká fi ọpẹ́ fún òun fún oore ńlá tí Ọlọ́run ń ṣe. Fẹ́ ká fi ọpẹ́ fún Ọlọ́run alààyè yìí. Jésù ṣe lórí ayé wa. Jésù ṣe lórí iṣẹ́ wa. Jésù ṣe nínú ilé wa. Jésù ṣe nínú ayé ọmọ. Jésù ṣe ní gbogbo ọ̀nà. Lift your voice, bless the Lord, bless him. Lift your voice and glorify him. Lift your voice and appreciate him and give that honor to the one that is worthy of all praise. Let's give that honor to the one that is worthy of all praise. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé àánú ẹ̀ dúró láéláé. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí àánú rẹ̀ dúró. Àánú rẹ̀ dúró lórí ilé wa o. Àánú rẹ̀ dúró, àánú rẹ̀ dúró lórí ilé. Àánú rẹ̀ dúró lórí ayé àwọn ọmọ. Àánú rẹ̀ dúró ní gbogbo ọ̀nà wa. Let's thank him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa yìí. Pé Olúwa ṣeun. Ìwọ Ọlọ́run ó mà ṣe. Ọlọ́run mi ó mà ṣe o. Ọlọ́run mi ó mà ṣe o. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́ fún oore ńlá rẹ. Fún oore ńlá rẹ tó ṣe lórí ayé wa. Oore ńlá rẹ lórí ọmọ gbogbo. Oore ńlá rẹ ní ilé. Oore ńlá rẹ lórí ẹbí. Olùgbàlà ó mà ṣe o. Olùgbàlà ó mà ṣe o. Olùgbàlà ó mà ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Jésù ṣe. Jésù á yìn ọ́. Jésù á gbé ọ ga. Fún oore ńlá rẹ. Fún ètò rẹ lórí ayé wa sẹ́. Let's thank him. Let's appreciate him. Let's honor him. Let's give that praise to him. Let's give that praise to the one that is worthy to receive it. Ẹ ká dúpẹ́ fún ẹni tó tó láti gba gbogbo ògo yìí. Ẹni tó tó bẹ̀ láti gba gbogbo ọlá yìí. Ẹni tó ní gbogbo ọlá lọ́wọ́. Ẹni tó ní gbogbo ìyìn lọ́wọ́. Èyí tí ń ṣe Jésù. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe yìí o. Let's lift our voice. Let's lift our voice and give that praise to him and give that worship to him and give that honor to him, to the King of Kings, to the Lord of Lords, to the one that is worthy to receive all praise. Let's thank him. Let's appreciate him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà á yìn ọ́. Olùgbàlà gbé ọ ga. Ó tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọ̀rọ̀ wa ó tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ. Ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ. Let's appreciate the Lord. Let's appreciate him. Let's give that honor to him. Let's give that honor to the Lord. Let's give that praise to the King, the King of Kings. Ó tó bẹ́ẹ̀. Jésù ṣé o. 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 Olórin kan máa ní yẹn. Bàbá àtúpàdé lórúkọ Jésù. A sì wá tẹríba lábẹ́ ẹsẹ̀ rẹ̀. Àti fẹ́ wò wá sókè sí ọ láti wá àánú láti Tẹ̀ra. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yẹn o. A sì wá tẹrí bá wa fún ọ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn. A pàdé lórúkọ Jésù láti wá rí àánú gbà, láti wá gba oore ọ̀fẹ́ yìí. Jésù ṣé o. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ láti mú wa pàdé. Jésù ṣé o. Jésù ṣé o. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Kò má jẹun rójú ẹkún. Rárá rárá, kò má jẹun rẹ̀ kẹ́ ò ṣe ò jàre. Tayọ̀tayọ̀ lèmi àní lèmi wà o. Onítọ́jú mi èmi fọpẹ́ fún. Ọwọ́ rẹ̀ dà. Onítọ́jú mi èmi fọpẹ́ fún. Olódùmarè. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Kò má jẹun rójú ẹkún. Rárá rárá, kò má jẹ́ ààrẹ kẹ́ ò ṣe ò jàre. Tayọ̀tayọ̀ lèmi àti lèmi wà o. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú rẹ̀ dà, Olódùmarè níṣẹ́. Abániṣe òde ọ̀run bàbá mi o. Akó ènìyàn lọ́wọ́ ewu gbogbo ńlá. Adúró tì ẹni láyé, Olódùmarè ni. Abániṣe o, ọlọ́wọ́ gbọgbọrọ. Ọ̀rẹ́ nígbà gbogbo Olódùmarè. Aláàánú wa o, olórí ọ̀fẹ́ ńlá. Abániṣe. Ọba tó gbà wá lọ́wọ́ ikú, lọ́wọ́ àrùn. Aláàbò Góṣẹ́nì tí ń pa ọmọ ni o. Ọpẹ́ rẹ̀ dà níwájú rẹ̀ sẹ́. Ìyìn rẹ̀ dà níwájú Olúwa. Óyá óyá, onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi, onítọ́jú ayé mi lèmi fọpẹ́ fún. Kò má jẹun rójú rárá rárá, kò má jẹun rẹ́kẹ̀ ò ṣe ò jà. Tayọ̀tayọ̀ lèmi àti lèmi wà o. Onítọ́jú mi lèmi fọ́ fún. Óyá óyá, onítọ́jú lèmi fọpẹ́ fún. Onítọ́jú wa làwa fọpẹ́ fún. Má jẹun rójú ẹkún rárá, kó má jẹun rẹ́kẹ̀ ò ṣe ò jàre. Tayọ̀tayọ̀ lèmi àti ilé mi wà o. Onítọ́jú mi èmi fọpẹ́ fún. Ó ṣe mélèé gbàgbé rẹ bàbá mi. Ó ṣoore mélèé gbàgbé. Ó ṣoore mélèé gbàgbé rẹ o Jésù. Ó ṣoore mélèé gbàgbé. Ó yá dúpẹ́ mélèé gbàgbé o rẹ Jésù. Ó ṣoore mélèé gbàgbé. Mélèé gbàgbé o rẹ Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba ńlá ni ọ tó pọ̀ nígbà tá ọba tí ò lójú tì ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù ó máa ṣe wò. Ọba ńlá ó ṣe lórí ayé, ṣe lórí ọgbó. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ọ. Fún àánú tó rí gbà lọ́wọ́ rẹ̀ ṣàgbára. Ọba tí ò jẹ́ kí ogun òkú borí rẹ̀. Ọ̀tá ń lépa ayé ẹni ìyẹn ní o mà. Ọ̀pọ̀lọpọ̀ ogun tí Ọlọ́run á jí láàárọ̀ ńgbà mi bá ṣe jí báyìí, á kọ̀ fò dìde gàù. Ọlọ́run ṣe kankan fún mi. Kí ló kúkú ṣe fún mi? Àjọ tí mo ti ń bẹ sọ òkúkú gbọ́. Ó dàbí ẹni pé ò tiẹ̀ fẹ́ràn mi, ò tiẹ̀ dúró tì mí. Ọlọ́run á dákẹ́. Ìgbà míì tí èèyàn bá dé, ìgbà tá a bá dà, a máa sọ fún Ọlọ́run pé Ọlọ́run wò ó. Ah, mo máa mo ah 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 ah. Ò ní bínú ni èmi mo ṣe ọ́. Èèyàn ò lè jàre Ọlọ́run láéláé. Èèyàn kò sí ọ̀nà náà tí ó fi jàre Ọlọ́run. Jóòbù náà tí wàhálà dé bá láyé rẹ̀, bí kan ṣe ń kú nìkan nǹkan wọ́n ṣe ń fún ní ìkejì. Bí nǹkan ṣe bó ṣe ń gbá tó ṣe ń gbá bó ṣe wọ́n ṣe ń parí news eléyìí báyìí, wọ́n tún ń gbé mi kà á. Kò sí ẹ̀ nǹkan Sátánì ti fi àìsàn já ìwọ kẹ̀. Gbàtọ́ Ọlọ́run máa sọ fún tó náà rò pé nǹkan Ọlọ́run gbà, arákùnrin, níbo ló wà nígbà tó ń dá ayé náà? Ta ló tún bẹ̀bẹ̀? Òun kọ́ ló tún ní kó tún lọ sọ kó lọ gbàdúrà fún ọ̀rẹ́ rẹ̀ pé àfi tó bá gbàdúrà fún ọ̀rẹ́ kí ètò ẹ̀ ṣó padà wá. Á gbé kí lòun ṣe? Ọ̀pọ̀lọpọ̀ ta ni mo ṣe? Ó yẹ pé Ọlọ́run fi lè dán. Ọ̀pọ̀lọpọ̀ ogun tọ́lọ́run ti ṣẹ́ tí a ò rí. A ó jí lára sọ pé Ọlọ́run, kí ló wá ṣe fún ẹ pé àwọn tó fẹ́ lù ọ́ pọ́npọ́n rè lóru lọ́dẹ yìí tí mi ìjà lù ọ́. Hallelujah. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba ńlá tó ń ṣoore fún wa. Bẹ́ẹ̀ náà sì pé ẹ o, ẹ pé apé wájú ẹ̀ náà o. Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ ká sọ fún Jésù, Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ń ṣe fún mi o. Dúpẹ́ fún ìgbàlà ọkàn mi sẹ́. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí mo rí gbà. Ilé tí mi tí ì rí gbà. Mo mọ̀ pé ò ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ilé tó ṣe fún mi. Mo mọ orí ẹ̀sẹ̀ o. Mo mọ orí òpamọ́. Epo fáìn jù bẹ́ẹ̀ náà nínú pé Ọlọ́run fi dẹ́ ẹ sí àbí báwo ni? Àbí nítorí pé o kàwé? How that important? Ẹ pé Ọlọ́run ò rẹ́lò mí náà. Tí o bá ṣe nípa tèmi, bẹ́ẹ̀ Ọlọ́run ṣe fẹ́ ṣe. Èmi kẹ̀, èmi nìkan nìkan ló kù. Elijah sọ bẹ́ẹ̀. Ọlọ́run sọ pé òun sì ní ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́. Èèyàn ò lè jàre Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Jésù o ṣé o. O ṣé fún àánú ńlá. Ìkàdó sàkátàyàbà. Jésù o ṣé o fún oore ọ̀fẹ́ tí mo rí gbà níwájú ẹ. Dúpẹ́, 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 dúpẹ́. Oore ọ̀fẹ́ ìpamọ́. Oore ọ̀fẹ́ ìdásí. Lift your voice and just exalt him and magnify him for what he's doing. Ohun tó ń ṣe lọ́wọ́ tó rí. Bí ohun tó ń ṣe gangan bí ò tilẹ̀ yí ọ. Ó ń ṣe nǹkan lọ́wọ́. Kò yé Jósẹ́fù ní ìgbà tó ń tà sípò ẹrú. Nígbà tí ọ̀tá gbógun dìde tó le koko tí ogun lé lè jáde. Ai Masai bàkà kò yé. Ṣùgbọ́n ìgbà tó dé ipò yẹn, gbà tí ipò yẹn rẹ̀ lọ́wọ́, ó ṣe yé. Ọ̀pọ̀lọpọ̀ ogun tá à ń jà kò yé ọ báyìí. Ṣùgbọ́n Ọlọ́run mú ìṣẹ́gun jáde. Ìkà tó máa ṣàwà, Olúwa máa ṣe wọn fóun tó ń ṣe inú ayé mi. Andayaba kasoto tolima kadaba. Masonto tolima katayaba. Dúpẹ́ lọ, dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Tó bá fi dúpẹ́ kó lọ kó tó yẹn náà ni ó tó gẹ́ yẹn náà tó. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, bàbá ó kú iṣẹ́. Jésù ó kú iṣẹ́ o. Ọlọ́run àgbà òye. Ọba dání má gbàgbé ẹni, ó kú iṣẹ́. Bàbá ó kú iṣẹ́ lórí ayé wa. Jésù ó kú iṣẹ́ o. Arúgbó ọjọ́. Ọlọ́run àgbà òye, bàbá mi. Ọba dání má gbàgbé ẹni. Ó kú iṣẹ́. Oyoyoyo. Bàbá ó kú iṣẹ́. Bó tilẹ̀ ṣe kò yé mi o. Jésù ó kú iṣẹ́ o.
Ọba dání má gbàgbé ẹni. Ó kú iṣẹ́. Bí ohun tó tilẹ̀ ń ṣe, bí ò tilẹ̀ yé wa, ṣùgbọ́n ń báṣẹ́ lọ. I realize, I know sometime ìrìn àjò tí Ọlọ́run máa mú ẹlòmíì gbà á yàtọ̀ síbi tó fẹ́ gbà á. Ṣùgbọ́n what I know, gbogbo èèyàn ló máa débi tó lọ láyé tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run. I've seen many people that in their life, àwọn tó ṣáájú wọn dé, àwọn tó ṣáájú ẹ̀ dé, ah, àwọn lè mo tẹ̀ ṣáájú wọn dé náà, mo tún jù wọn lọ. Ṣùgbọ́n gan ò ṣe, ṣùgbọ́n ń báṣẹ lọ, kò yí ọ. Ọba tí ò tú, ọba dáni tí ò gbàgbé ẹni. You going to arrive at that place, you going to get there. Ó lè mú ọgbà 295, kó mẹ́lòmí gba 95. Ìwọ ni pásítọ̀ yìí sọ ìwọ 95. Hallelujah. Ojú ọ̀nà ni. Ṣùgbọ́n wàá débi tó ń lọ yẹn ṣáà ni o tó bá gbẹ́kẹ̀lé o. Ọ̀nà tiẹ̀ lè jìn díẹ̀ torí ohun tó ń bẹ wájú rẹ̀, ṣùgbọ́n you get there when you hold on to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ń ṣe. Bí ó tiẹ̀ bẹ́ẹ̀ kò tiẹ̀ yé mi, bí ò tiẹ̀ yé mi tó fẹ́ sú mi, ṣùgbọ́n mọ̀ pé òun ṣiṣẹ́. Adáni má gbàgbé ni ọ́. Àwọn níta ló ṣẹ̀ nú àwọn eléyìí, nínú eléyìí ta ló ṣẹ̀, màmá ẹ̀ tàbí bàbá ẹ̀? Ó ní kò sẹ́nì kankan. Ó ní kí ògo Olúwa lè farahàn ni. Ìkàdólì máa ṣáǹdẹ̀ yàrá. Ohun tó ń là kọjá yẹn, ó fẹ́ mú ògo jáde ń bẹ̀ ni. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Jésù, ó mà ṣe o lórí ayé mi. Bàbá, ó ṣe lórí ilé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, dárí gbogbo ohun tí tó ń ṣe, gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ń jẹ́ kí n rí ọ, ohun tí ò jẹ́ kí o tó ti fi ránṣẹ́ sí mi tí òjò tẹ̀ mí lọ́wọ́. One of those things is sin, ẹ̀ṣẹ̀ ni. Ó ní ọwọ́ Olúwa ò kúrú, bẹ́ẹ̀ ni etí ò wúwo rà pé is telling us, scripture is telling us that on God's side there's nothing on God's side. If God have declared in Isaiah chapter 59 that ọwọ́ Olúwa kò kúrú, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo. So ó sọ pé kò tó Ọlọ́run sọ pé tó yẹ pé on my side I have no problem. Tàbí on his side he has no problem. Ọlọ́run ò ṣe fún mi, Ọlọ́run on God's side òun ò ní problem. Ọwọ́ Olúwa ò kúrú, bẹ́ẹ̀ ni etí rẹ̀ ò sì wúwo. Like anything that you can want him to do for you, you can do it. Ohun tá fẹ́ kó ṣe, kò sílẹ̀ tí kò lè ṣe mẹ́. But he told us where the problem lies is on our side. But our iniquity, ẹ̀ṣẹ̀ wa, àìṣedédé, that means is on man's side, not on God's side. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, dáríjì mi. You probably say left and right, oh, this and that. Mi ṣe lè rí, mi ò kí ń ṣe nǹkan báyìí, but it's still on your side. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí láàárọ̀ yìí. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ayé mi. Olúwa, fẹ̀jẹ̀ rẹ jẹ́ ráàánú gbà. Màsíkò tó lè máa ṣí karabakata lẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Àánú kò ṣògo lórí ọ̀rọ̀ mi lónìí o. Olúwa, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Àánú ni ní tòtólì màṣíkàyàbá. Olúwa, mo béèrè fún àánú rẹ ni. Olúwa, fọwọ́ àánú gbà mí. Olúwa, fọwọ́ àánú gbà mí. Ẹ pe Jésù mi tẹ wá sẹ́. Àánú ni kó dájú fún mi o. Màkàtólì má ṣe ro ọ̀rọ̀ mi, tí ro ti ṣe mi. Olúwa, má ti ro ti wà mí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Àánú ni kó máa bọ̀ wá nínú ayé mi lónìí. Gòdó ṣìkàtàyàbá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí àánú kó dájú fún mi. Let your mercy speak concerning my life. Ẹ jẹ́ kí àánú kó dájú lórí ọ̀rọ̀ mi. La prendo ṣìkàdàbà. Ẹ jẹ́ kí àánú dájú lórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fọwọ́ àánú gbà mí. Olúwa, fọwọ́ àánú gbà ayé mi. Can you pray? Àánú kó dájú fún ọ lónìí. Indayaba ó ṣàtólẹ́bà. Àánú kó dájú fún ọ̀rọ̀ mi lónìí o. Ẹ pe orúkọ Jésù, màmá. Yàdá kò sóńdò yaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi àánú gbà mí. Àánú kó ṣògo lórí ọ̀rọ̀ mi. The patoli mashigaba. Ẹ pe orúkọ Jésù. I need your mercy. Àánú rẹ ni. Olúwa, ṣàánú fún mi. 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 Ẹ pe orúkọ Jésù yẹn bí tẹ wá. O have mercy on me. Have me. Olúwa, ṣàánú fún ilé mi o.
Olúwa ṣàánú fún, Olóhùn ó ṣàánú fún ẹni tó ṣàánú fún. Ó wá kó ẹni tí ó mú fún. Ìka dólímà ṣíkàwá. Ó wá kó ẹni tí ó bá sọ. Ìkàtà ó wá kó ẹni tí ó béè lọ́wọ́ rẹ̀. Àánú ni, ṣàánú mi ni. Àánú mi ni kò ṣe. Àánú mi ni kò ṣe. Àánú mi ni kò ṣe, kó gbà mí lọ́wọ́ ìtìjú ayé mi. Olúwa, àánú mi ni kò ṣe, kó gbà mí lọ́wọ́ ẹkún yìí. Àánú mi ni kò ṣe ní orúkọ Jésù, kó gbà mí lọ́wọ́ ogun alẹ́ ní ká. Àánú mi ni kò ṣe, kó gbà mí lọ́wọ́ ogun alẹ́ ní mádẹ́yìn. Ẹ pe orúkọ Jésù. Àánú ni kò ṣe fún mi o lórí ọ̀rọ̀ ìgbélu yẹn. Àánú ni kò ṣe fún mi o lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi gbogbo. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa, jẹ́ ráàánú gbà, bàbá jẹ́ ń ráàánú gbà o. Jẹ́ ráàánú gbà, bàbá jẹ́ ń ráàánú gbà. Óyá óyá, ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ ń ráàánú gbà o. Óyá óyá, jẹ́ ń ráàánú gbà, bàbá jẹ́ ń ráàánú gbà o. Jẹ́ ń ráàánú gbà o, bàbá jẹ́ ń ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ ń ráàánú gbà. Aláàánú ni ọ́, Olódùmarè bàbá mi. Àánú rẹ̀ wá ayé àwọn èèyàn yìí sẹ́. Ẹni tó ń sọkún, omijé rẹ̀ nù. Lórí ọmọṣẹ́, lórí ọkọ. Bàbá jẹ́ aráàánú gbà o, bàbá jẹ́ aráàánú gbà o. Jẹ́ aráàánú gbà o, bàbá jẹ́ aráàánú gbà o. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú já? Óyá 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 óyá, jẹ́ ń ráàánú gbà o. Bàbá jẹ́ ń ráàánú gbà o. Lórí ọmọ, jẹ́ ń ráàánú gbà, bàbá jẹ́ óyá. Bàbá ó, ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ ráàánú gbà o. Aláàánú ni Olódùmarè, alágbára gíga o, Olódùmarè bàbá mi. Olóòṣàánú fún ẹni tó ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Ó yá, kó rí gbà lóru èní, láàárọ̀ yìí, lórí ọmọ, lórí ilé, lórí iṣẹ́, ní gbogbo ọ̀nà. Ó yá ó yá, Jésù, àpáta ńlá, ibi ìsádi agbára o, Olódùmarè bàbá, ilé àbàkó ṣàtìlíbàkó ṣàtẹ̀yàbà, alágbára gíga o, bàbá mi àgbà, lórí iṣẹ́, lórí ilé, ní gbogbo ọ̀nà. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá, ọwọ́ àánú jáde, Olódùmarè bàbá. Ajá aráàánú gbà o, bàbá jẹ́ aráàánú gbà o. Jẹ́ aráàánú gbà o, bàbá jẹ́ aráàánú gbà o. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óyá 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 óyá, jẹ́ ń ráàánú gbà, bàbá jẹ́ ń ráàánú gbà. Kò ṣàánú Bátíméù. Ó bàbá jẹ́ ráàánú gbà o. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú? Ali araba kùsàtàlíà, ṣé bí wọ́n lọ́lọ́run? Óyá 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 óyá, ṣé bí wọ́n lọ́lọ́run àánú? Óyá, ògùrọ̀ bá kú bẹ́ẹ̀. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óyá péjé. Ṣé bí wọ́n lọ́lọ́run? Óyá, sọ fún láàárọ̀ yáàlì máa sẹ́yà. Ṣé bí wọ́n lọ́lọ́run wa? Óyá, orúkọ rẹ̀ ní sẹ́. Ṣé bí wọ́n lọ́lọ́run wa? Ó bá sunkún sí lọ́rùn. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ ńlá? Óyá, lórí ọmọ. Ṣé bí wọ́n lọ́lọ́run wa? Lórí iṣẹ́ yẹn sẹ́. Ṣé bí wọ́n lọ́lọ́run wa? Àyè máa ṣáìdàbà. Jésù, ṣé bí wọ́n lọ́lọ́run? Ẹni máa káyí máa ṣáìdàbà. Óyá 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 óyá. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óò, ṣé bí wọ́n lọ́lọ́run àánú? Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ ńlá gbà. Ẹnìkan gbàdúrà, Olúwa ṣàánú fún mi. Pé Jésù kò ṣàánú fún ọ bá ṣe ń kọrin yẹn, mo rí nọ́mbà 50. Pé o pé 50 lọ́dún ènìyàn mọ́ tí 50 yẹn jẹ́ fún ọ. Ṣùgbọ́n bí o dẹ̀ sì fẹ́ pé ní orí ọ̀fẹ́ kó mú ọ kọjá ẹ̀.
Oore ọ̀fẹ́ kó mú ọ kọjá ọjọ́ yẹn o. Ẹ pe orúkọ Jésù bá ṣe ń kọrin ẹmu kan nọ́mbà 50. Kórí ọ̀fẹ́ mú ọ kọjá ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Orúkọ Ọlọ́run ní Ọlọ́run àánú. Even from generation to generation, kí ayé parẹ́, it never change. Kí ayé parẹ́, àánú Ọlọ́run ò ní tán o, pé Ọlọ́run máa dé at one point kan, ojú iná lọ́wọ́ máa rí lójú ẹ̀, iná máa já lẹ́nu ẹ̀ ní àwa di àánú Ọlọ́run bó ṣe wà báyìí. Orí ọ̀fẹ́ Ọlọ́run báyìí púpọ̀ gan báyìí, ṣùgbọ́n tó bá yá báyìí, Ọlọ́run máa kọjú sí gbogbo èèyàn, a kàn máa bẹ́ gbogbo èèyàn náà, máa sọ̀yàn sínú náà, máa jùyàn sínú náà. Mi ìsọ kò ní jùyàn sínú náà o, ṣùgbọ́n àánú ẹ̀ ò yí padà. It can never change. That's the attribute of him. The attribute of God is a merciful God. You see, your mercy is from everlasting. Àánú is part of him, pé kó ríyàn, kó ṣàánú fún yàn. Even though bẹ́ẹ̀ ni kí ayé parẹ́, kí ayé mi bẹ̀rẹ̀, it can never change his nature. It's part of him. Is a merciful God. Aláàánú ni. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ n rí àánú gbà. Ṣé bí Ọlọ́run àánú ni ọ́? Jẹ́ rí àánú ìgbà. Ọlọ́run àánú ni ọ́. Ó ní òun ṣàánú. Remember, òun ó ṣe fún ẹni tó bá wù òun ni o. Òun ò ẹ inú àwọn tó ṣàánú fún láyé. Olúwa, jẹ́ n rí àánú ìgbà. Ilya masaida mọ́ndàlí makọ́rí makasaida bokotali ilya makọ́rí bokosaida katalia. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ n rí àánú gbà. Àánú ní tẹ́lẹ̀ àdàkàtòyà lo prendo tíkẹlẹ̀ bó ṣìndìrì àdá rúbà kó ṣàndó boko tìyàbọ̀ lifrendo tíkẹlẹ̀ bó sàndìyàbà. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wá. Àánú ṣògo lórí ayé mi. Ili amakusodo yama ili makudobo ṣìgàbà. Ẹ pe orúkọ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I was just listening to a man, and the man was saying, you know what happened just recently at 80, and the man was just in the news, and the man was saying that, oh, that sometimes I question whether there is God. Òun lérò pé bóyá bó ṣe rí kìí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ yìí tí gbogbo èèyàn kú, gbogbo òun question bóyá ìjì Ọlọ́run wà. Mo sọ ní ọkàn mi, kò change anything. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọ kò change pé Ọlọ́run ò sí o. Ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ò bá kú lọ kán kú yantara kí gbogbo ẹ̀ pé Ọlọ́run kò change tí ẹni kó ṣàánú fún ọ. But that statement never change God. Ò bá èèyàn bá ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sórí ẹ̀ pé I now for that reason what is going on, sometimes I question God. I question whether there is a pé àbọ̀ Ọlọ́run wà, àbọ̀ Ọlọ́run ò sí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ síyàn, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ayé kò change nada. Kò change whether there is no God, there is no God. God has been there. Hallelujah. So kò nǹkan tẹ́ arákùnrin ẹ̀ sọ kò mú wọ Ọlọ́run àpọ̀ ògbókè. Ó ti kọ́ sọ pé ẹni tó sọ pé kò sí Ọlọ́run, ó ti kọ́ pé olú ẹ̀ láṣìwèrè náà. Ó ní aṣiwèrè sọ ní ọkàn rẹ̀ pé Ọlọ́run ti dáhùn question yẹn o. Pé ẹni bá sọ pé kò sí Ọlọ́run nísìnyí, there is no God, ẹ yẹ kó máa tàn yín, Ọlọ́run ò sí mi kankan, wọ́n kàn ń deceive yín ni. Ọlọ́run ti dẹ́ni ẹ lónàá, kò tí lọ wá answer, kò tí lọ wá answer fún ara rẹ̀ ni. Pé aṣiwèrè sọ ní ọkàn rẹ̀ pé, aṣiwèrè ló pé o, pé kò sí Ọlọ́run, kò change nothing. Ìyà rẹ̀, ìyà pé ìyà téèyàn ń jẹ kò change bọ́ Ọlọ́run ò sí o. Ìyà ń jẹ mí, ìyà ń jẹ mí, Ọlọ́run ò sí, Ọlọ́run ò sí. Àánú ni kò béèrè fún, kó ṣàánú ẹ. Ọlọ́run wà o, kó bẹ́ẹ̀ ni kò change nada. Nígbà lákùnrin sọ pé I question it whether kò change anything, kò change anything. Ẹ̀bẹ̀ ni kò bẹ̀, ẹ̀bẹ̀ ni kò bẹ̀ ó pé kò mọ̀ kùnú ìyà yẹn. Ẹ̀bẹ̀ ni kò bẹ̀. Ta ló fẹ́ mu? Ẹ sọ fún mi náà, ta ló fẹ́ mu? Kò sẹ́ni tí ó mu. Ọlọ́run ju èèyàn lọ. Ta ló fẹ́ mu tó lè dúró wájú ọ̀pọ̀ tó bá yọ sí ẹ? Tọ́lọ́run bá yọ sí gbogbo wa báyìí ní o lè dúró. Eré tètè ni, eré lálálá. Hallelujah. Ta ló fẹ́ dúwájú ẹ? Pé ta ló fẹ́, ta lẹni náà, ta lẹni tó bá ṣe wù ní ó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíà bọ́ ní ogun míì, ẹlòmíà kú sínú ogun yẹn. Ta ló fẹ́ mọ́ lọ́n sí? Wọ́n ní kó bẹ̀rẹ̀ fún àánú. Olúwa, ṣàánú fún mi, ẹ gbà mí lọ́wọ́ ìyà yìí. Olúwa, ṣàánú fún mi, ẹ gbà yí ọmọ mi yìí. Òun ní olódà ohun gbogbo, kò sẹ́ńtò. Òun ní I am alone. Ó wọra rẹ̀, ó wọ̀ tún wò sí, and he swear by himself.
Not to any tree, not to anything. He swear by himself. Ó ẹ bẹ́ẹ̀ ni, ó wọ̀ tún wò sí, kò sẹ́ni kankan pété ló tó nǹkan. Amen. And he swear by himself, himself alone, that no one, he answer to no one. Kò dẹ́ni kankan lóhùn. Ó ṣe kò ṣe fún ọ. Ó gbàdúrà, ó gbọ́. Ó gbàdúrà, kò gbọ́. Kò sẹ́ni tó máa bè lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n aláàánú ni. Ilé àmàkáìlì màsáìdà. Ẹ bí orúkọ Jésù, ṣàánú fún mi ni. Àánú ni. Ó pàtàlì, aláàánú ni ọ́. You are a merciful God. Have mercy on me. You are a merciful God. Have mercy on me. You are a merciful God. Ṣàánú fún ilé mi. You are a merciful God. Ìkàlórí ma ó ṣàìdá ìlímà kó prado tìyàbá. Ṣàánú fún mi. Má jẹ́ n sunkún. Ṣàánú fún mi. Ayé má jò dá mi dúró. Ṣàánú fún mi. Má gbọ́ ọ̀tá láyè. Ilé àwọn kó borí mi. Ìlò màkú ṣàdébò. Somebody pray. Can you lift your voice and cry before this God? Orúkọ Jésù yẹn dá. Àánú ni kò ṣe fún mi ni o. Àǹdàyà màkú sàdóyàbà. Orúkọ Jésù, kò tú ọmọ mi lẹ̀. Àánú ni kò ṣe fún mi, kò jẹ́ kí mi náà rọmọ bí láyé. Àìmọye tí ò rí bíbẹ̀. Ní orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Jẹ́ àdúrà mi gbà. Ìlíànà ó sàtọ́lì màkàtà. Orúkọ Jésù dára. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún àwọn èèyàn yìí. Ṣàánú fún ayé wa lónìí. Olúwa ṣàánú fún ìrìn àjò ayé àwọn èèyàn. Gbogbo àwọn tó gbójú wọn sókè sí ìwọ Ọlọ́run. Ìkàtọ́lìmà súntọ́lìmà kàsáìlà. Gbogbo àwọn tó wù ọ́ fún ohun kan tàbí nkejì lónìí. Librando tukalibo. Father, have mercy upon their life. Olúwa ṣàánú fún ìrìn àjò ayé àwọn èèyàn yìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ṣàánú lórí iṣẹ́ mi. Ṣàánú lórí ọ̀nà mi. Olúwa ṣàánú fún mi. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi. Ó yẹ, ó yẹ, gbàdúrà. Ilé àmàkọ́ pàrọ̀ pàtíkẹ̀tẹ̀ lè prendo sunto tólì màkàtà. Ẹ pe orúkọ Jésù. Àánú ni kò ṣe fún mi. Àánú ni kò ṣe lórí ọ̀rọ̀ mi. In the name of Jesus. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pe orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ìfẹ́ ọ̀tá mi. Olúwa fàánú gbà mí lọ́wọ́ ìfẹ́ tí ọ̀tá ní fún mi. From the plan of enemy for my life. I can assure you it's not a good one at all. Ọ̀tá ò ní ètò rere kan fún èèyàn pátá pátá. Sátani, and remember, Satan is number one enemy. Gbogbo àwọn yẹn tẹ́ ẹ mọ̀ pé màmá ní, àǹtí mi kan ní, sister mi kan ní, brother mi kan sọ pé ọ̀gá mi ibi iṣẹ́ mi kan ní, ará àdúgbò kan lọ́nà ń gbógun tì mí o, ará gbẹ́ngàn ní sọ pé kí ni má lọ o. Àwọn yẹn alábàá wọn kàn ń ṣiṣẹ́ fún Sátánì ni, ṣùgbọ́n ẹni tó ń rán wọn ṣẹ́ gangan, Sátánì ni. Pẹ̀lú ìmọ̀ràn tọ́ tẹ̀ bẹ́ẹ̀ tọ́lọ́ ní kọ́ consumed by fire tí Ọlọ́run ti ẹ̀ pa yẹn, ìyẹn ò mú, ìyẹn ò jẹ́ kógún tán o. Ẹni tọ́tọ́ Ọlọ́run lu pọ́npọ́n mọ́ta rẹ̀ lónìí, ìyẹn ò sọ pé ogun ti tán. Àtúndì pé nǹkan mi àtúndé àtúndì máa mú gbàdúrà yẹn lọ́nà tí màmá yẹn dẹ̀ ti lọ́nà, bàbá yẹn dẹ̀ ti mo tún gbà ẹ̀ báyìí ṣe rí. Sátánì gangan tó níṣẹ́ gan ni olùkọ́ Ọlọ́run kó gbọ́ lọ́wọ́ ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbà mí, má jẹ́ kí ìfẹ́ ọ̀tá mi ṣe lórí mi. That's why God defined his plan for us. He defined his plan. Ọlọ́run, oh, he said, "I know the thought that after us." So he defined his own thought towards your life. Pé tí bí bá ń ṣẹlẹ̀, that's not my thought. Tí èèyàn bá ń sunkún, that's not my thought. Tí ayé bá, that is not my thought. Ewu òrò yẹn o, because he's not a God of evil. I know the thought I have towards you, thou says the Lord. Mo ní èrò tí mò ń rò ń pa yín. Ọlọ́run ò rò pé kéèyàn kú láìtọ́jọ́, kò ń rò ó. Sátánì ló máa ń ṣiṣẹ́ yẹn o, kó má gbà láyè ni. Ọlọ́run rò pé kí iṣẹ́ rẹ̀ dàrú, kò ń rò ó. Ẹ ò sá, kó má gbà láyè ni, kó má gbà Sátánì gbà. Sátánì ló fẹ́ ṣe gbogbo iṣẹ́ yẹn, kí Ọlọ́run má gbà láyè, kó má yọ̀ǹda fún Sátánì. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run má yọ̀ǹda fún ọ̀tá mi kí ìmọ̀ rẹ̀ ṣẹ lórí mi. Ìrì àmàkásà, ohun tó yẹ kó o ṣe lọ́dún kan, mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ ní o. Àìlèmọ̀ kó prada kasaya ìlìmọ̀ aṣa tálẹ̀. I'm talking to somebody right now. Ìlìmọ̀ kásá, ohun tó yẹ kó o fi ọdún kan ṣe, ìlìmọ̀ kó brado kapelika, ohun tó yẹ kó o parí kíákíá, ìkètèlìmọ̀ sọ ìyàwó tàdíkítà, kí ọ̀tá má mú ìrìn àjò náà kó má mú gùn ju àpò ṣe lérò lọ. Ó yẹ pé orúkọ Jésù. Ẹ má jẹ́ kí ètò ọ̀tá ṣẹ lórí mi, lórí ọmọ mi. Oúnjẹ mi ò gbúdọ̀ bàjẹ́. Ó yẹ, ó yẹ, ó yá, kò gbúdọ̀ kán. Ọ̀tá ò gbúdọ̀ tọwọ́ bọ ayé mi. Bàbá, má wò mí ràn, kó má bàa ṣẹlẹ̀.
Mo ṣáà fi ọ̀rọ̀ ayé mi lọ. Ọmọ náà lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, má gbà kí ìfẹ́ ọ̀tá ṣẹ lórí mi o. Níbo ló wà? Ìkàdólì masai bakataya. Ẹ fi orúkọ Jésù dáadáa. Olúwa, má gbọ́ ọ̀tá mi láyè kí èrò rẹ̀ àti àbá rẹ̀ ṣẹnu ilé mi ní orúkọ Jésù. Làtẹ́tẹ́tẹ́ takọ́tò limakatayaba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ètò ọ̀tá má jẹ́ ó ṣẹnu ilé mi, bàbá, lórí ayé àwọn ọmọ mi gbogbo ní orúkọ Jésù, má jẹ́ ó ṣẹ lórí ilé mi, má jẹ́ ó ṣẹ lórí ọ̀nà mi, má jẹ́ ó ṣẹ. Má jẹ́ kí ètò ọ̀tá ṣẹnu ilé mi. Mọ́nà lanu kó gbàdúrà pé Jésù, Olúwa, má jẹ́ ó ṣẹlẹ̀. Olúwa, má jẹ́ ó ṣẹlẹ̀. Olúwa, má jẹ́ ó ṣẹlẹ̀ lórí ayé mi, má jẹ́ ó ṣẹlẹ̀ lórí ayé ọmọ mi, má jẹ́ ó ṣẹlẹ̀ lórí iṣẹ́ mi, má jẹ́ ó ṣẹlẹ̀ nínú ilé mi, má jẹ́ ó ṣẹlẹ̀ lórí ọ̀nà mi, má jẹ́ ó ṣẹlẹ̀. Ètò ọ̀tá fún ayé mi, ètò ẹni òkùnkùn fún ilé mi, àbá òkùnkùn fún iṣẹ́ mi ní orúkọ Jésù. Bí ọ̀tá ti rò pé káyé rẹ̀ sunkún, ní orúkọ Jésù, Olúwa, má gbọ́ ọ̀tá mi láyè kí ọ̀rọ̀ mi dàrú ní orúkọ Jésù. Olúwa, má gbọ́ ọ̀tá mi láyè ní orúkọ Jésù kí ayé dá mi padà sẹ́yìn. Níbo ló wà sẹ́? Ní orúkọ Jésù, má gbọ́ ọ̀tá mi láyè kó ṣògo lórí ayé mi ní orúkọ Jésù. Ẹ bá ń ba mọ̀ọ́tà jẹ́, ẹ bá ń sọ mọ̀ọ́tà dòfo ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀, when you look at the scripture, sometimes we say, "Oh, bíi pé tíbi tire ni." It's true, and I know that that's not the plan of God fún èèyàn pé kó mọ ibi kó sì mọ ire. No. Gbà tí Ọlọ́run dá ohun gbogbo, he said it clearly, ohun tó ń dá dára ni, kò fi ibi síbẹ̀. He had no evil to it. Ọlọ́run ò fi ibi mọ́ èèyàn gbà tó dáyàn. Ó nígbà tí Ọlọ́run dáyàn, ohun gbogbo tó sì dá dára dára ni, no evil in it. Èèyàn lọ tọwọ́ bọ ibi, èèyàn lọ tọwọ́ bọ ohun tó láti mọ ibi, láti mọ ire. Say if you eat this fruit, you will know the good and you will know the bad. Méjì wà wá máa mọ o. And that's from then that things have been following man. Ire á ṣẹlẹ̀, ibi á ṣẹlẹ̀. Hallelujah. But remember, that's not the plan of God. Sin allow those things to come in. That's not the way Ọlọ́run òun ò fẹ́ kẹ́ ẹ mọ ibi, kò fẹ́ kẹ́ ẹ mọ ibi. Ohun tó fẹ́ kẹ́ ẹ mọ̀ ní good. Ohun tó lọ́n fẹ́ ká mọ̀ ní pé good, good at all time. That's why he has a plan again for us again to take us to heaven. Bẹ́ẹ̀ ni tí májẹ̀mú àtijọ́ ò bá ní àbàwọ́n, you don't have a new covenant. That's why it's a new covenant of taking us to his place again, to take this word and return us to his position, to his own mind in the beginning. Mind ohun tó nílétò, òun náà fi ń pè ní ìjọba Ọlọ́run. Hallelujah. Where there is no sorrow, there is no tears. Return you back to that state of his own mind, his will. But in that journey, as that thing is going, for a man have tó èèyàn ti tọwọ́ bọ́ ẹ̀ṣẹ̀, epo ń ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ilé ikú, ilé earthquake ṣẹlẹ̀. You know what is going on? Kò mí Ọlọ́run. Thousands of people have died in it. Look at the scripture. Ọ̀pọ̀lọpọ̀ kú, thousand in thousand. Kò mí Ọlọ́run. Aaron ọmọ rẹ̀ kú, ó fẹ́ tó bá sunkún pẹ́rẹ́. Ọlọ́run yẹn ó burúkú. Ẹ má you only know inside, but he's a merciful God. He's still a merciful God. Ẹ pe orúkọ Jésù. Olúwa, má gba ọ̀tá láyè kí ìtàn ṣe ògo lórí ayé mi o, tó má bàa ṣẹlẹ̀. Ìdí tí mo fi wá bọ́ ọ láàárọ̀ èrè, Olúwa, ìdí tí èèyàn fi ń gbàdúrà nìyẹn. You pray, you redeem, you pray to redeem the day. Èèyàn máa ń gbàdúrà láti ra ìgbà padà ní àdúrà máa fi, èèyàn máa ń fi àdúrà ra ìgbà padà. Dákẹ́ ẹnu, kò ṣe nǹkan kan o. Ẹ mo kàn dákẹ́ sọ̀rọ̀ mi. Ẹ tọ́ta bá ṣe mí tán, á fi mí lẹ̀. Níbo wọ́n lè folú ẹ̀ lẹ̀? Ẹ pe orúkọ Jésù, ó ra ìgbà padà ní. What you are doing this morning, you are redeeming the time again for yourself. You are redeeming yourself. Òun rúbọ àdúrà ní yíkàbá kò ṣàǹdàyàbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, má gba ìfẹ́ ọ̀tá lórí mi o. Bí ayé ṣe ń rò pé kí n wà láì lọ́mọ láyé, bí ọ̀tá ṣe ń rò fún mi kí ìwé ìgbélú mi má bọ̀ sí, bí ọ̀tá tí ń rò pé kí n má rí ẹrù kan gbédè padà sórílẹ̀-èdè mi ẹ̀ á, pé kí ìrìn àjò kó já sófo fún mi sẹ́ ilé àmàkọ́ pradagaba, bí ọ̀tá tí ń rò pé kí ilé ọkọ má gbé ọ, bí ọ̀tá tí kò kàn má tẹ̀ rí kan gbé, ẹ bí orúkọ Jésù, Olúwa, sọ́dí asán lórí mi lónìí, pòtálíà lórí àwọn ọmọ mi, kó má bàa ṣẹlẹ̀. Mo ṣáà fi ọ̀rọ̀ mi lọ. Ọmọ náà ńlá ló gbàdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù. Kàdó kàtólì màsíkàyàbà lè prendo tíkẹlẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, bà ìmọ̀ ọ̀tá jẹ́ lórí mi lónìí. Destroy every evil plan concerning me. Ẹ pe orúkọ Jésù. Ìmọ̀ ọ̀tá yẹn, ó dẹ kó di asán o. Lórí ayé rẹ, ó dẹ kó di asán. Lórí iṣẹ́ rẹ, ó dẹ kó di asán. Ní orúkọ Jésù, ìmọ̀ ọ̀tá lórí mi kàdólì màsí tètèlíà. Somebody lift your voice and pray to God. Ó dẹ kó dòfo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìmọ̀ ọ̀tá lórí ayé mi di asán. Let every evil plan be destroyed concerning me, concerning my life. Ẹ pe orúkọ Jésù. Let every evil plan be destroyed. Ìmọ̀ ọ̀tá di asán nínú ìran mi. Ìkàdólì makasa tó yaba. Lè prendo tukọ̀ tó lè máa sínkelebo. Ẹ pe orúkọ Jésù. Ìmọ̀ òkùnkùn di asán lórí mi lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé Olúwa, ṣàánú fún mi nínú ọdún yìí, nínú ọdún 2021 yìí. Ẹ jẹ́ kémi náà ríre mú jáde ń bẹ̀. Ẹ má jẹ́ ń gbé ayé lásán. Ẹ má jẹ́ mú òfo jáde kúrò nínú ayé o. Ẹ jẹ́ kí ayé mi kó ládùn. Olúwa, ṣàánú fún mi nínú 2021 tí mo tó fẹsẹ̀ mi tẹ̀ yìí. Ẹ má jẹ́ mú òfo jáde ń bẹ̀. Olúwa, nínú ayé kan yìí tí mo wá, ẹ jẹ́ kémi náà ní ẹ̀rí ohun rere. Mo ti rí ẹni tó kú rí, bó ṣe kú tán, ẹni báyìí mà ti lọ. Mo ní bẹ́ẹ̀ ni ẹ̀dẹ̀ ṣe jìyà tó láyé, kò dẹ̀ bọ́ ń bẹ́ẹ̀. Hallelujah. Bó ṣe jìyà tó, bí màmá yẹn ṣe jìyà tó, kò wọ́n dẹ̀ bọ́ ní ogun yẹn ṣá. Ogun yẹn pàpà borí ẹ̀. Tí ẹ ò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀, Olúwa, ṣohun rere fún mi. Óyá, óyá, óyá. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀, ẹlẹ́dàá mi, ó ṣohun rere fún mi, bí owó, bí ọmọ. Jẹ́ kọ́rọ̀ wa dayọ̀, Olúwa, ṣohun rere fún wa ìwé. Óyá, sọ fún, jẹ́ kọ́rọ̀ wa dayọ̀, Olúwa, ṣohun rere fún wa. Óyá, óyá, nínú àdúrà, jẹ́ kọ́rọ̀ wa dayọ̀, Olúwa, ṣohun rere fún wa. Óyá, gbàdúrà sẹ́. Jẹ́ kọ́rọ̀ wa dayọ̀, ẹlẹ́dàá wa, ṣohun rere fún mi lórí ẹbí o. Óyá, óyá, jẹ́ kọ́rọ̀ mi dayọ̀, Olúwa, ṣohun rere. Gbogbo tó ń wá nínú ayé rẹ, jẹ́ kọ́rọ̀ wa dayọ̀, ẹlẹ́dàá wa, ṣohun rere fún wa. Óyá, óyá, gbàdúrà. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀, ẹlẹ́dàá mi, ṣohun rere fún mi. Óyá, gbàdúrà. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀, Olúwa, ṣohun rere fún mi, bí owó, bí ọmọ. Jẹ́ kọ́rọ̀ wa dayọ̀, Olúwa, ṣohun rere fún wa. Ó lóun ó ṣe ohun tuntun kan. Ó lóun ó ṣe ohun tuntun kan èyí tí ó wù jáde nísinsìnyí. He said he's going to do a new thing that is going to spring forth. Ó lóun ó ṣe ohun tuntun kan. Àpé ìyà téèyàn bá wá síwájú Ọlọ́run kò gbúdọ̀ jẹ́ ayé èèyàn kú bẹ́ẹ̀. Tọ́lọ́run bá sọ pé òun ó ṣe ohun tuntun, I mean, you must do something different from what you are going through in your life. Ó láti wá ṣe ohun tí ó yàtọ̀ sí ohun tó bá wá wájú rẹ̀. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Ọlọ́run, jọ̀ọ́, jẹ́ kí ọ̀rọ̀ mi dayọ̀. Ìwọ ló ní kí n béèrè, ọ̀rọ̀ rẹ mo tẹ̀lé. Àṣẹ rẹ mo bá wá láàárọ̀ yìí. Ó ní ẹni tí ń béèrè ní rí gbà. Lord, I'm here before you. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi dayọ̀. Má jẹ́ n jìyà kú, má jẹ́ kí ìfẹ́ ọ̀tá ṣẹ lórí mi. Somebody lift your voice and talk to God. Kó má bàa bàjẹ́, mo fọ̀rọ̀ ayé mi lọ. Kó má bàa dàrú, kí ọ̀tá má bàa ṣògo lórí ayé mi. Ẹ pe orúkọ Jésù.
Olúwa, jẹ́ kó já sí ọpẹ́ fún mi. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi dayọ̀. Olúwa, jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ mi dayọ̀. Oli amakashida bakampero saida bakoli mastertai ali mastertali mastaili batalia. Thank you, my Father. In Jesus' name we pray. Ẹnìkan gbàdúrà, mo fẹ́ kó gbàdúrà. Olúwa, ogun inú ilé tó so mí mọ́lẹ̀, bá mi tú ogun náà lára mi. Ogun ilé, ogun ilé tó ṣe ènìyàn mọ́lẹ̀. Ogun ìdílé, ogun ìdílé tó ṣe ní ayé mi mọ́lẹ̀. Olúwa, bá mi tú lónìí. Ogun ìdílé tó tú ayé mi mọ́lẹ̀. Ibi tó ogun tí máa kọ́ ń bẹ̀rẹ̀ ní ogun ò ń bẹ̀rẹ̀ ń ta ilé ló ti máa kọ́ ń bẹ̀rẹ̀. Ogun líló máa ń tàyàn sí ogun ìta. Aráàta ò mọ ọmọ yẹn náà, kò mọ yẹn náà. Mi sọ pé ogun aráàta ò lè pààyàn náà o, òun náà burú. Ṣùgbọ́n ibi tó ogun máa ti kọ́ ń bẹ̀rẹ̀ ní ìdí inú ilé ló máa ti kọ́ bẹ̀rẹ̀. Ẹnìkan mò ń bọ̀ wí ni o. I'm talking to somebody o. Olúwa, that battle, the battle in my life, in my family, that every battle that tie me down. Mo rí pé ogun yẹn ó mú ọmọ lẹ̀ ni. Olúwa, bá mi já ìdè yẹn. Ogun ilé tó so mí mọ́lẹ̀, ogun ilé tó so mí mọ́lẹ̀, ogun ilé, that every battle, every generation battle, ogun ilé tó so mí mọ́lẹ̀, Olúwa, bá mi já. Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ ogun yẹn. Ogun ilé tó so mí mọ́lẹ̀, tó so iṣẹ́ mi mọ́lẹ̀, ogun ilé tó so ìrìn àjò mi mọ́lẹ̀, ogun ilé tó so mí mọ́lẹ̀, Olúwa, bá mi já. Olúwa, tú mi nídè lórí ogun ilé yẹn tó so mí mọ́lẹ̀. Èmi pásítọ̀ mi bá àwọn ilé mi tẹ máa family mummy mi, mi máa family daddy mi. I barely go there. Mi tiẹ̀ rí wọn, mi tiẹ̀ mọ kankan ní wọn. Irọ́ ni. Hallelujah. Ìyẹn omi kì í máa lògùn. Bẹ́ẹ̀ ni mo sọ. Ogun ẹ̀jẹ̀ tẹ́, ogun ẹ̀jẹ̀, ọ̀rọ̀ míì èèyàn lè má tiẹ̀, ẹlòmíì ò tiẹ̀ gbọ́mọ ẹ̀dẹ́ níbi pé mi àwọn ọmọ mi ò tiẹ̀ lọ sọ́dọ̀ family ọkàn rí wọn, tiẹ̀ kúrò níbí rí wọn lọ sí kí nìyẹn mi ìyẹn ìṣẹ́gbógun ẹ̀jẹ̀ má jà yẹn. Hallelujah. Wọn lọ lérí wọn tiẹ̀ mọ wọn déluwa rí wọn tiẹ̀ mọ, even mi ò tiẹ̀ mọ grandpa níbo. Kí nìyẹn mi? Kò mí ní kankan. Ogun ẹnu ẹ̀mí ni, ogun ẹ̀jẹ̀ ni, ogun ìran náà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ ogun ètò tú mi mọ́lẹ̀. Ilé àmàkà ṣàìdá ohun tó gbé sẹ́sẹ̀ yìí, eléyìí ju ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tó so mí mọ́lẹ̀, lọ́wọ́ ogun tó mú mi mọ́lẹ̀, this battle that hold me down, lọ́wọ́ ogun ẹ̀mí tó ogun léyìí tó so mí mọ́lẹ̀, ogun tó jẹ́ pé tó gbéṣẹ́ tó gbé tó jẹ́ pé kéèyàn má tó jẹ́ pé èèyàn ẹsẹ̀ gan ò lè move, you can't move. Ìkàbákò ṣàǹdíyàbá. Olúwa, tú mi sílẹ̀. Agbára ń bẹ lọ́wọ́ ìwọ Ọlọ́run lọ́wọ́ táyé gbé kò ẹ yìí, ilé tó jù mí lọ yìí, tí ayé gbé kò mí yìí. Olúwa, tú mi sílẹ̀. Ilé tó jù mí lọ yìí, èyí tí ayé gbé kò mí yìí, Olúwa, tú mi sílẹ̀. Can you pray? Ilé asáyìí bàkọ́ọ̀lì masáyìdá. Borúkọ Jésù, tú ọkọ mi sílẹ̀, tú aya mi sílẹ̀, tú ọmọ mi sílẹ̀, tú ìrìn àjò mi sílẹ̀. Ilé àmàkàtàlíàbà lè prendo tíkàbà. Gbogbo agbá tó ní kó má láṣeyọrí, gbogbo agbá tó ní kó má jásíre fún ọ, ilé àmàkọ́ prada, Olúwa, sọ agbá náà dasán ní orúkọ Jésù. Destroy such power. Set me free from that battle. Set me from that battle. Set me free from that battle. Set me free from that battle. Set me free from that battle in the name of Jesus. Lord, set your people free from the battle of their life. Ní orúkọ Jésù, Olúwa, tú àwọn èèyàn yìí sílẹ̀ lọ́wọ́ ogun yìí, lọ́wọ́ ogun gbogbo, lọ́wọ́ ogun gbogbo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ẹnìkan gbàdúrà. Olúwa, ohun tó ti fún mi, má jò bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Ẹnìkan gbàdúrà bẹ́ẹ̀. Ẹnìkan gbàdúrà yẹn. Olúwa, ohun tó ti fún mi, má jò bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Olúwa, ohun tó ẹnìkan gbàdúrà o. Mò ń bá wí, mò ń bá wí o. Olúwa, ohun tó fún mi, má jò bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Ayé máa ń sọwọ́ di pépà mọ́lú ẹ̀ lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ. Ayé máa ń yí ògo dànù. Ayé máa ń pa ògo bá ó máa ọ̀la ewu ẹsẹ̀ máa yẹn.
Wọ́n ti fẹ́ fún iṣẹ́ yẹn. Wọ́n ti ọ̀la báyìí báyìí ló ní kó bẹ̀rẹ̀. Ọ̀la báyìí ní kó pé wọ́n tètè fún wọ́n tètè pẹ́, kó pẹ́ tó bẹ̀rẹ̀ náà. Ìtàn rẹ̀ ò ní já sásán láyé. Ṣàmì dáadáa. Ọmọ ẹ bẹ, ọmọ ẹ dẹ̀ ó ṣe kíní kan dáadáa. Ó gbọ́ bright, orí ẹ̀ pé bí nǹkan mi. Ẹ o, ohun tàtà tó tọ́lọ́run fún kò gbúdọ̀ bàjẹ́ mọ́ ọ lọ́wọ́. Ọkọ bá rọkọ woman yẹn, ó love ẹ̀ gan ayé ẹ, ṣùgbọ́n ẹ níbo? Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, ohun tó fún mi, má jẹ́ ó bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Ohun tó fún mi yìí, má jẹ́ ó di asán mọ́ mi lọ́wọ́. Má jẹ́ ó di ọ̀tá fẹ́, bí ọ̀tá ṣe fẹ́ bàjẹ́ ló ń lérò lójoojúmọ́. Ibi tó pọ̀lọpọ̀ mọ́ ni bí ọ̀tá ṣe fẹ́ bà nǹkan yẹn jẹ́ mọ́ ọ lọ́wọ́ ló ń lérò pé àníṣe ìwọ kẹ̀ wàá gbà. Àìlì àdàtà àlì máa sí dábàkàtà. Ohun tó fún mi, bàbá, má jẹ́ ó di asán mọ́ mi lọ́wọ́. Ohun tó fún mi, bàbá, yìí mà kó sàtáyàbá. Ọ̀tá oríire, má jẹ́ ó bàjẹ́. Ó bá lọ bèè lọ́wọ́ Nehemiah, Sanbalati àti Tòbáyà ètò dòde. Ó bá bèè lọ́wọ́ Mósè, ìkàtà Kóra àti Àbírámì àti Dátánì ètò bẹ́ẹ̀ jírí ayé rẹ̀ lànà. Ó bá bèè lọ́wọ́ Jósẹ́fù, ìkàtólì masídà ètò lálá oríire táyé sọ pé ìran ẹ̀ ò ní ṣe. Níbo ló wà sẹ́? Ẹ pe orúkọ Jésù. Ohun tó fún mi yìí, ọmọ tó fún mi yìí, ìkàtólì àbá, ní orúkọ Jésù, kò gbúdọ̀ bàjẹ́. Lord, what you have given to me, O God, don't allow Satan to destroy it. Ire mi ò gbúdọ̀ di asán mọ́ mi lọ́wọ́. Ire mi ò gbúdọ̀ dòfo mọ́ mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ire mi ò gbúdọ̀ di asán mọ́ mi lọ́wọ́. Ire mi ò gbúdọ̀ bàjẹ́. Pe orúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ kí ayọ̀ mi kún. Ẹ jẹ́ kí ayọ̀ mi pọ̀ sí. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá. Olúwa, ìran mi fún rere. My vision for great things. Olúwa, ìran mi fún rere. My vision for great things. Bó ṣe ń ro yẹn, bó ṣe ń rò fún ara rẹ̀, ẹni tó yẹ pé tó máa ń ro bí fúnra rẹ̀, you need deliverance. Ìwọ tó wẹ́ pé tó bá ń rò kó máa rò pé kó kú yẹn, kó kí nǹkan ṣàṣẹlẹ̀ sí ẹ yẹn, ẹ̀mí kẹ́mi ló ń bẹ ọ sọ̀rọ̀ yẹn o. Gbogbo ẹ̀mí yẹn kó jáde nínú ẹ. Ẹ̀mí tó máa ń ro, kó máa ń ro ibi, tó máa ń ro nǹkan burúkú kó ra ẹ yẹn. Pásítọ̀ ìwọ ni pásítọ̀ yẹn sọ yìí náà. Mo ń bọ̀ sọ̀rọ̀ ni. Hallelujah. Ẹ mo ń bẹ́ nìkan sọ, I'm talking to you. Ìwọ tó máa ń ro ibi yẹn, kó máa ń ro ibi yẹn pé ibi yẹn kí ní àdìdì máa ro, àkàdìdì máa ro. I'm talking to someone. Hallelujah. Gbogbo ẹ̀mí yẹn kó jáde nínú ẹ. Gbogbo ẹ̀mí kéèyàn máa ro bí kóra ẹ̀. Ẹ ò kéèyàn máa ro bí kúrò ẹ̀. You think evil concerning yourself. Gbogbo ẹ̀mí yẹn kó jáde. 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 Ẹ̀mí yẹn kó jáde. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbogbo rere tí mò ń rò fún ayé mi, all good things that you are thinking about, gbogbo rere tí mo rò ní ọdún yìí pé kó ṣẹlẹ̀ fún mi, Olúwa, jọ̀ọ́ ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Gbogbo rere tí mò ń rò fún ayé ọmọ mi, Olúwa, jọ̀ọ́ ṣẹlẹ̀. Gbogbo rere tí mò ń rò lórí iṣẹ́ mi, Olúwa, ohun rere pé mi náà fẹ́ lọ́mọ, in all those good things, all those good thoughts towards your life, Olúwa, jọ̀ọ́ ṣẹlẹ̀. Jẹ́ kí n rí, jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Olúwa, jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Pé kí èmi náà dọlọ́mọ láyé, jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Pé kí èmi náà dọlọ́kọ, jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Èròǹgbà mi fún oore, all my plan for good, let it come to pass, O God. Position me for it. Direct me to the right place. Direct me to the right people. Lead me in the name of Jesus. Ẹ pe orúkọ. Direct me to the right person. Direct me to the right people. Ẹ pe orúkọ Jésù. Direct right people to my life. Mú àwọn tó bá jẹ́ kí ìran ẹ ṣẹ, mú wá fún mi, bàbá. Àwọn tó máa mú ìran mi ṣẹ fún mi, ìṣẹ̀lẹ̀ tó máa fi ṣẹlẹ̀ tí ìran mi ò fi ṣẹ, ìṣẹ̀lẹ̀ tó fi ṣẹlẹ̀ tí màá fi débi tó yẹ kí n dé láyé, ní orúkọ Jésù, Olúwa, jọ̀ọ́ ṣẹlẹ̀. Olúwa, jọ̀ọ́ ṣẹlẹ̀. Yíkàdá, the right person for me, the right place for me. Lead me. Jẹ́ mọ̀nà débẹ̀. Jẹ́ mọ̀nà débẹ̀. The right person that you need, the right person that I need, ní orúkọ Jésù. The right person that you need for that thing, that Lord should bring it to you. Ẹn tó lérò tí ìran yóò fi ṣẹ, Joseph Kàtáyà, Pharaoh ló nílò fún ìran rẹ̀ kó ṣẹ. Ọlọ́run sì gbére ó mú lálàá ìlímà kàṣáìdà.
Olima Brado, borúkọ Jésù, the person that you need for your vision to come to pass. Ẹni tí ọkọ mi nílò tó nílò, ẹni tí aya mi nílò ní orúkọ Jésù, ẹni tí iṣẹ́ mi nílò èyí tó fi ga, oyè oyè, ní orúkọ Jésù, ó yẹ mú wá. Ire mi máa bọ̀ wá. Come to me. Ìkà ire yìí kó lù wá sọ́dọ̀ yín ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ire yìí kó wá sọ́dọ̀ yín. Màtótólí màṣíkàyàbá. Ẹ bí orúkọ Jésù, ire yìí kó wá sọ́dọ̀ yín, ayọ̀ yìí kó wá sọ́dọ̀ yín. Let your joy come to you. Let your blessing come to you in the name of Jesus. Let your joy come to you ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ti ṣe orí ọ̀fẹ́. Ire, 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 ire ayọ̀, ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o, mo dúpẹ́. Bẹ́ẹ̀ kó kọrin ẹ̀ńgbà mẹ́ta, kó tè bèrè tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want you to sing that song three times and ask God for what you need. Ire, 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 ire ayọ̀, ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí láyé mi o, mo dúpẹ́. Ó yá, ire, ire, ire o, ire, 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 ire ayọ̀, ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí láyé mi o, mo dúpẹ́. Ire, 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 ire ayọ̀, ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi o. Ìbànújẹ́ kò sí láyé mi o, mo dúpẹ́. Ire, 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 ire ayọ̀, ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi o. Ìbànújẹ́ kò sí lára mi o, mo dúpẹ́. Ask God for what you need. Ẹ bèrè ohun tó ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìdí tí èèyàn fi ń gbàdúrà yìí pé kéèyàn lè rí ire láyé rẹ̀ sẹ́. O gbọ́dọ̀ tún gbàdúrà káyé ẹni tún mọ̀fò. O gbọ́dọ̀ tún wojú ẹ̀ kó mọ́ra àánú gbà. O gbọ́dọ̀ tún képe kó mọ́ dáhùn. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ wá o. Ẹ má jòjú tì mí. Ẹ má jàyé yóò yọ̀ mí. Ẹ fọ̀rọ̀ mi ṣèyanu, bàbá. Ẹ mú ìyà ayé mi kúrò. Ìdí kíyà má bàa jẹ mí, mo ṣáà bọ́ ọ sọ láàárọ̀ yìí o. Kójú má bàa tì mí, kí ayé má bàa béèrè pé ìwọ dà. Mo ṣáà fọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́. Ẹ porúkọ kó má bàa ṣẹlẹ̀. Mo fi tọ̀ ẹ́ wá, bàbá. Kógun ayé má bàa borí mi. Mo ṣáà ké pè ọ́, mo sá síbi ti àpáta ńlá. Má wò mìíràn kí ayé jẹ mí yá o. Má wò mìíràn kójú tì mí. Can you lift your voice and talk to God? Ọlọ́run, mo fọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́. Ẹ ṣeun rere fún mi ní ọdún yìí o. Father, answer them and answer them speedily, O God. Lord, listen to their cry. Turn their story around. Ohun tẹ́ sọ yẹn kó rí bẹ́ẹ̀ fún yín. Ó ní ẹni tí ń béèrè ní má rí gbà. Ẹ rí eléyìí gbà, ṣàmì dáadáa. Àmín. Yes. Eléyìí tẹ́ sọ ẹ láàárọ̀ yìí, eléyìí tẹ́ wí jáde lẹ́nu yín yìí, ní orúkọ Jésù, ó yẹ ẹ lọ rí gbà. Ẹ rí yẹn gbà. Ohun tẹ́ béèrè gbà, kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀, kó rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ fún ìbéèrè rẹ, kó rí gẹ́gẹ́ bí fún yín fún ìbéèrè yín. Let it be unto you according to your request this ní kòrè àpàṣídà èyí tí Ọlọ́run ti yàn kó lọ gbé yẹn fún ọ. Ó yá, kó tọ̀ wá. Ó yẹ rí gbà lọ́wọ́ ẹ̀ dáadáa. Áńgẹ́lì Olúwa tó Olúwa ti rán jáde pé kó béèrè fún ọ ní orúkọ Jésù, kó rí ẹ gbà lọ́wọ́ ẹ̀, kó ríre yẹn gbà lọ́wọ́ ẹ̀, kó ríre yẹn gbà lọ́wọ́ ẹ̀.
Kó o ríre yẹn gbà ní ọwọ́ rẹ̀. Áńgẹ́lì Olúwa èyí tí Olúwa ti rán jáde yẹn fún ọ. Ó yá, ríre yẹn gbà lọ́wọ́ ẹ̀. Ó yá, gbà á. Rí gbà lọ́wọ́ rẹ̀ sẹ́. Rí gbà lọ́wọ́ rẹ̀ sẹ́. Yóò já sí ìyanu lórí ọmọ ilẹ̀ ọ̀pàrọ̀ sàtẹ́líà. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ̀nà rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí nínú iṣẹ́ rẹ. Gbogbo ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn ìkàtà yàrá sídà, Olúwa parẹ́ kò ní ọ̀nà rẹ. Àánú yóò dájú fún ọ. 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 Àánú yóò dájú lórí ilé rẹ. Àánú yóò dájú lórí ọ̀nà rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Just put in mind that the prayer continue by God's grace this morning, and the Lord Jehovah God will strengthen us in Jesus' name. Stay blessed and stay secure. Olúwa yóò pa ìrìn àjò mọ́ gbogbo ọ̀nà gbogbo. And also I pray, please, I encourage to share, please, is the come, let it come from your heart to do that. And I pray that Lord Jehovah God will do great things in your life. Kólúwa kó yóò mi súnmọ́, àánú kó dájú lórí ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Lórúkọ Jésù. Stay blessed and stay secure. God bless you. See you. Bye bye.